Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí ẹ̀kọ́ kan Facebook kan tó ń pè ní àpọ́nlé lójú irú àwa yìí, because inú ṣe inú wà náà ni àpọ́nlé wà. Bó tó o bá ti ń ṣèṣe wípé ìwọ, ìwọ nìkan, ìwọ nìkan, kò sí nǹkan kan tó fẹ́ jẹ́ láyé. Àwọn kan ti jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣé rò wípé àwọn shows tá a ti ṣe fún Lizzy Anjorin, ìgbẹ́ kékeré létí àwo gbẹ̀gìrì ni? Tójú bá kúrò, ọkàn ò ní kúrò. Torí ẹ̀kọ́ kan Facebook a máa gbé wá fún wọn. Ẹ̀yin kan dẹ̀ lẹ jẹ́rú sí dá ẹ o. Ẹ̀yin kan lẹ dúró wípé òun ṣe mí, o dẹ̀ tún ń gbà mí. Ṣó ti yé? Ẹ̀yin lẹ dúró fún wípé àwa la máa jẹ́ rescue ẹ o. Ẹ̀yin náà lẹ tún ṣe kí ni lẹ tún ṣe. Now, irú wọ ọ̀bọ̀ tó wà lamẹ́ríkà yẹn, ìtìjú ò jẹ́ kó o lè padà sọ́dọ̀ bàbá Mohbad mọ́, lẹ́ni tó ti ń rí bá sọ̀rọ̀ one on one. But nǹkan kan wá ṣẹlẹ̀, ẹni tí ọmọ bá kú mọ́ lọ́wọ́ ló máa mọ nǹkan tí bàbá yẹn ń feel. Ṣùgbọ́n torí pé kò ti sunkún, kó máa sunkún lórí life, kó máa ṣe kíkiní, ẹ mọ̀ pé ẹkún àsun kíní ló ń sun. Ìwọ ló wà ní kọ́bẹ̀ wà lọ ló fún lówó. Ó wá torí pé ó fẹ́ ṣe lóore yẹn, orí ẹ̀dẹ́ orí kọ́ọ̀dù ẹ̀, the same ohun yẹn ló fi ń wá threat yẹn, the same ohun tẹ́ máa ń ṣe nínú fracas ló fi ń wá threat yẹn. Now, ó wá rí i pé ọmọ tó lè ṣebí Bukky náà, ṣebí òun náà dọ́gbọ́n sọ̀rọ̀ sí bàbá yẹn, ṣe bó padà ni, ṣe bó padà ni. Ṣùgbọ́n ìtìjú ò jẹ́ nǹkan tó ń ohun tó ń jẹ́ kó kí ridicule ẹ kó wá, kó máa continue yẹn, because o ò ní brain for culture, thinking brain o ò ní. Hello, máa fi tí bàbá yìí tó bá ń drive ẹ sọ fún kó má lọ tọ́ǹbù o. Èmi ló ń tó ṣèdí sí wọn ní tó wé bá jọ tẹni Yorùbá lèmi. Èmi I be full of Ẹ̀gbá. Èmi JJC ní èmi, bí àṣà ẹ̀gbọ́n mi Kúnlé Kàndóso Aláwo, JJC lèmi. Wọ́n ní tó wé bá jọ tẹni tí irú èmi kọjá ẹni tó wá wá ṣeṣù ẹ wá kó gbá ẹ wọlé ní ọ̀gbẹ́ni. Ó kúrò ní ẹni tó máa sọ pé òun wò tó bá ní òun fẹ́ pé òun fẹ́ yí, òun fẹ́ jí, òun fẹ́ ta àákó gbogbo bí mo yẹn screenshot yẹ, gbogbo bó ṣe máa wá sórí show mi tí mo yẹn screenshot yẹ, tí mo yẹn screenshot yẹ. Mo máa ń sọ fún àwọn ẹlòmíì tí máa bá sọ̀rọ̀, màá ní bó ṣe wá yẹn, mo ti rí o, kò mọ̀ kí mo ti rí. Má ti sọ pé mo lè máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin lẹ̀ máa mọ̀. Even nǹkan tó lójú dúdú bá wá ń gbà yẹn, kó tó di pé mo block ẹ̀, màá sọ pé àmọ́ mọ́ ẹ wọ̀ ń bí mọ́mì kíní kan, mò ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó wà ń bí, ẹ̀yin lẹ̀ tí ẹ̀ ká mi ni. Even gan ni bọ́ọ̀yì Amẹ́ríkà yẹn náà, tóun náà bá wá bí, máa jẹ́ kó ẹ pọ̀ wá ń bí ó kíní kan kíní kan. Mo ti kó tó sọ pé òun fẹ́ sá lọ, mo ti screenshot yẹ. So èmi kúrò ní ìyá yín olójú dúdú gan, screenshot gbogbo bó ṣe máa wá sọ́dọ̀ mi wà ń bí. Àwọn ò ní sọ pé àwọn wá sọ́dọ̀ yín. Olójú dúdú ní tiẹ̀, mi ò lọ sọ́dọ̀ ẹ̀. Olójú dúdú, mi ò lọ sọ́dọ̀ ẹ̀. Ike, mi ò lọ sọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ìwọ, mo ń dọ́ báwo mo ṣe máa parọ́ àwọn nǹkan, irú nǹkan bẹ́ẹ̀? Báwo mo ṣe máa parọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àwọn kan lòún wò, àwọn kan lòún tó ṣó o lè búra ẹ̀? Ó yá, búra ẹ̀ kí n wá confidence jáde. Kó o búra ẹ̀, kó o sọ wípé àwọn kan lòún wò, àwọn kan lòún kì í wò. You are depressed, so you are gone depressed. O kò máa fẹ́ àwọn àgbààgbà kan tó wá bá mi sọ̀rọ̀ nígbà kan ni, ṣùgbọ́n èmi mọ̀ pé irú yín wọn kì í. Mo sọ fún àwọn àgbà, mo ní tó bá ti sọ pé òun ti dáwọ́ ogun o, ó ti fi ikú dá ìsí, ó ti dọ́dọ̀ mi sí, jẹ́ ìgbádùn ẹ̀ ló máa gbádùn. Irú wọn ò lè máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tí àwọn tó yẹ pé akọ̀tòsí ilé lọ́ṣẹ̀, ó máa fi wé àwa àti kékeré là ti sọra wa nù.
O máa fi irú wọ̀wé ara wa ni. Tọ́lọ́ bá fún Amẹ́ríkà kẹ, kò ń ṣe pé bí òpin ayé nìyẹn. Kó o jẹ́ kó wà nínú skull ẹ̀. Ìwọ nìkan ló máa kọ́ wa tírélà ni? Ìwọ nìkan ló máa kọ́ bímọ sí Amẹ́ríkà ni? Wàá sọ̀rọ̀ ẹ̀ di nonsense sórí social media. Ọlọ́kùnrin gbẹ́pọ̀ jagbajagba sórí social media, máa ṣẹnu yamayama kiri. Ó pè yàn lẹ́gbọ́n ẹ̀ onámọ̀ jẹ̀bùjọ ní kò bẹ́jà, ó tún wá ń fún ṣò. Ó bẹ̀rẹ̀ sí bú gbogbo wọn tí ó tó wàá máa fẹnu líkì á sí wọn, wàá tún máa dọ́gbọ́n sọ̀rọ̀ sí wọn sórí pípé nìyẹn. Bí wọ́n bá ṣe ṣò, tó bá pèsè orí ṣọ́ọ̀ títí ẹ, àá fi wọn kọ́là sí tiẹ̀ lẹ̀. Tó bá wá sórí ṣọ́ọ̀ oníṣò, wàá máa kó gbogbo kọ́là wọn, á máa play ohun ẹ̀. Ó gbọ́dọ̀ bá mi try ẹ̀. Ẹ pàgbóló lè má bá try ẹ̀, wọ́n lè máa wù ẹ́, wọ́n lè máa wù ẹ́ kó máa ṣe yánmayànmá sọ́dọ̀ wọn. Ìgbà tí Ìyá Ìbàdàn ṣe bó ní fẹ́ ṣe ṣòfún Ìyá Ìbàdàn ni, kí ni Ìyá Ìbàdàn ṣe fún ẹ tó fi lọ ta bá Ìyá Ìbàdàn? Bó ṣe máa ń ṣe nìyẹn, ego tamọ́ bọ́ǹs. Bó ṣe lọ ta bá Ìyá Ìbàdàn náà nìyẹn. The same thing tó tí wọ́n lọ ṣe yìí ni Ìyá Ìbàdàn ṣe ń gbà yẹn tó ta mọ́ Ìyá Ìbàdàn bí ẹni máa fẹ́ kú. Ìgbà tí Ìyá Ìbàdàn yóò tún padà sí ẹṣọ́ tó dá lóhùn mọ́. Ohun tí gbogbo yín tẹ́ ẹ dìsáàfù fún nìyẹn. Ẹni tó bá kàn ń wò yín, ó kàn ń, ẹni tó bá kàn ń wò yín, ó kàn ń fún, ó kàn ń fù lára ẹni. Tó bá ta wájú sí yín kẹ́ ẹ ta ni, tó bá ti kẹ̀yìn sí yín ẹ ta. Ẹ má wo àwọn wèrè yìí níran, ẹ má jẹ́ kí wọ́n bà ayé yín jẹ́. Àwọn tí wọn ò jẹ́ nǹkan kan, àwa máa pera wọn pàtàkì. Tó o bá jẹ́ baálé àdúgbò, èmi náà baálé ni mí. Kámú nítorí o ò baálé nǹkan kan, because ẹni tí ò fún ni láṣọ kò lè pè mí lólòṣì. Gbogbo yín wá ń sọ̀rọ̀ yín di ẹ̀ ń líkì ìdí dúdú, ìdí òṣì, ìdí àṣàṣàmàsì tí olórí burúkú ẹ̀ńsà dọ́ọ̀gì yẹn tó gbé sí di, àbí kì í ṣe ìdí yẹn ló fi ẹ wá ńlá díẹ̀. Olórí burúkú gbogbo yín, ẹ ti ń ṣe èrè. Ìdí olórí burúkú, ìdí àṣàṣàmà, ìdí jẹgúdújẹrá. Gbogbo yín wá gbèdì sí ẹ, wá gbẹnu sí ẹnu ẹ báyìí, ẹ gbẹnu sí ẹ, wá ńlá di olórí burúkú, ìdí gbẹrẹbí, ìdí California, ìdí òṣì, ẹ wá ń gbẹnu sí ẹ, wá ńlá torí ẹ fẹ́ refuse, ẹ fẹ́ pawó monetization. Kò ní dá fún ẹ̀ńsà dọ́ọ̀gì tó bá ba péjì yìí jẹ́, ò ní ṣe oríire. I'm talking with my mind. You are idiot. Ṣọ́tí ń flag ẹ ni. Torí kó máa bú yín, kí igúnnugún Dublin kó máa bú yín, ẹ̀rí ohun tó ṣe ẹ̀ ní lè sọ dáadáa. Ẹ̀rí ohun tó ṣe ẹ̀ ní lè sọ. Ẹ má bú àgbàlagbà lórí ìkànnì yìí o. Ẹni tó bá bú àgbà bíi máa block ẹni yẹn ni. Ẹ gbọ́dọ̀ bú àgbàlagbà, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣépè. Ẹ ti gbọ́, ẹ gbọ́dọ̀ ṣépè. Ẹ má bú àgbàlagbà bí, ẹ respect àgbàlagbà. Ìwọ ní ọmọ tiẹ̀ nílé, òun bú, òun wá ṣépè fún ọmọ ọlọ́mọ. Òun ó sọra ẹ di, ó sọra ẹ di ẹ adìyẹ, òun ràgàbo ọmọ tiẹ̀. Ẹ̀yin set of people, ẹ̀yin old cargo. You people had a F old cargo, old fucking cargo. What the fuck? What the fuck?
Ẹ̀yà wèrè ni. Ẹ lẹ́mọ̀ máa wá ìyá yín kiri, ẹ dé sùn, ẹ̀ bá ìyá yín bẹ̀ ni. A ti sọ time with that number. Ẹ lọ sí ilé ọmọ aláìníyàá, kẹ́ ẹ tó lóṣù 2 mbẹ̀, ẹ̀rẹ́ tó máa àdọ́tí yín, tẹ́ máa wájà yín bẹ̀, tó tẹ̀sùn sí lè fún yín property. Èwo nìyí olórí burúkú tó ń dojú tì yín? Àwọn ọmọ ẹ̀gbọ́n ò lè bóòdì pé ìyá wọn rèé, ọ ń sá lójú kámẹ́rà. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin atọ́ni kẹ́ni ṣubú, òun gan fún ara ẹ̀ èṣù lẹ́yìn ìbejì. Àwa dúró lórí ìkànnì àwọn náà ń ṣe gẹ́ntẹ́ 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 gẹ́ntẹ́. Àwọn tó tẹ̀lé ike dà, ó wà nínú àwọn tó dọ́gbọ́n tan ike. Ṣùgbọ́n òun náà ń bá ike sọ̀rọ̀, ó ń bá àǹtí mo pé sọ̀rọ̀ nígbà tó wà nínú òtẹ́ yẹn. Ṣé kò mọ̀ pé wọ́n gúnra wọn ni? Uncle Yomi àwọn drive lọ́wọ́. Ṣé kò mọ̀ pé wọ́n ṣì ń gín ṣìn? Jòbótúlà, ṣé kò mọ̀ wípé ó ṣì ń gín ṣìn? Ó dẹ̀ wá fi scope sọ fún yín, ó ní ọmọ òun ní Jòbótúlà ẹ̀ ń tó bá fẹ́ra wọn kọ́. Ó ti sọ fún yín because òun gbọ́ confidence dání. Òun náà fi ṣe kí ni? Ó ń kó evidence dání. Ah, èèyàn kan fún mi lọ́dẹ. Ok, ó ṣe kí ni? Ó ń kó evidence dání láti fi bá ike jà. Ẹ wùgbà tó wá lò fún ike, ó ná ti bú òun ní, ó ná ti fídíò òun ní kóòtù. Ẹ wùgbà tó wá lò fún òun nìyẹn kan máa wá ẹ wá lánàá dẹ̀dẹ̀ rẹ̀ nígbà tí yóò bá ti bú mi mọ́ mi. À gbogbo irun abẹ́ ni máa bẹ́ẹ̀ fi karahun ìgbín ni máa fi bẹ́ẹ̀ fa idán díẹ̀ yẹn gan, máa fi karahun ìgbín gé kúrò. Olóṣì ọmọ kan báyìí ni ẹ, ẹ ń sá dọ́ọ̀gì, olóṣì kan báyìí ni ẹ. Ta ló fẹ́ bẹ́ẹ̀? Ta ló fẹ́ jáde pé iná àwọn wèrè àwọn wo ló máa ní kó jáde kó máa kó wá sọ̀rọ̀? Ọmọ kò ló ṣì ní ẹ, ọkàn dọ́gbọ́n kọ́fà torí nǹkan tó fẹ́ rí lára tiẹ̀ ni. Ọ̀dẹ̀ ti gbàgbé wípé ohun tá a bá máa jẹ́ láyé àti mú ara tọ̀run. Ṣó ti yé? Wọ́n ti gbàgbé pé téèyàn ò bá ti gbọ̀nà ẹ̀bùrú láyé ń bí, ṣé kò ní jẹun àbí ké kò ní rọ́wọ́ mú? Gbígbọ̀nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀la kí ni ká fi wé irú wọn ga jù lábà ká fi òun lolóṣì olóṣì olórí kórí bẹ́ẹ̀ ja koté ẹ̀ ń sadọ́ọ̀gì àti ike tó fi ń ríra wọn pọ̀ wọ́n ga. Ẹ wo tó wà, àìmọye tí ò tiẹ̀ pariwo lórí social media yìí tó jẹ́ pé ẹ̀ ń rí àwọn nǹkan tó ń gbé ṣe. Ẹ gbọ́dọ̀ bú àgbàlagbà lórí pláfọ́ọ̀mù mi o. A máa ń kọ́ síbẹ̀ náà pé ẹ gbọ́dọ̀ bú àgbàlagbà. Ó sì di next week kí n tó padà, mọ̀mí Bísí Àlàbí. Ó sì di next week, mo sì wà ní Nàìjà. Ẹ èèyàn kan dé bọ́ sórí ìkànnì yìí, á mú gàrí, á lọ ọmọ ẹwà láàárọ̀, á dẹ̀ jáde fún wa, á sọ pé òun jẹ pizza. Gbogbo á dẹ̀ lanu síbẹ̀ pé olórí wa jẹ pizza, olórí wa jẹ pizza. Ibo tẹni kí ni ẹkún púpọ̀ jù sí? Ọ̀dọ̀ òkété ni. Òkété tó ń sunkún yàrá táàjọ mọ̀ tó yẹ pé èmi Tóyìn la máa dá lẹ́kun, má sunkún mọ́, má wọ̀rí, àbẹ́ fireback, àbẹ́ fireback. Ẹ babalẹ́gbà, babalẹ́gbà, ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Ṣó yẹ kó yẹn ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Tá a sọ pé kó má wọ̀rí, a má kó record fún ẹ. Á dẹ̀ jáde, á ní kò sí nǹkan kan. Á dẹ̀ jáde, I'm okay, 100% sure. I'm okay, nothing do me. Even one of my mommy in America is giving me 35 million. Say make I use some buy chin chin. 35 million to buy chin chin. Ṣé ń gbòòrò ọ̀rọ̀ ń gbòòrò ẹnu ènìyàn torí Ọlọ́run. Nígbà tá a máa rí àwọn àgbàlagbà, ìṣe la gbọ́ pé inú àwọn àgbàlagbà yìí, mo pé kí ló dé tó sọ fún mi, mo ti ń yàgbẹ́ gbúrúgbú. Gbogbo àwọn onígbẹ́ gbúrúgbú, gbogbo wọn ti sá lọ. Gbogbo àwọn onígbẹ́ gbúrúgbú gbúgbúgbú wọ́n ti jápa nígbà tó padà máa rí wípé a abanilójú jẹ́ ọmọ yìí. Adẹ̀ tí ẹ mọ̀ ohun tí ó jẹ́ káwa lè kan àǹtí mo pé mọ́gi tán nìyẹn, because nínú àwọn ọ̀rọ̀ àǹtí mo pé èmi ń ṣiṣẹ́ lórí ẹ̀, èmi ń rí gbogbo nǹkan. Nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, ìyí tó bá ìyí tí ò lè sọ, tí ò lè sọ fún ni, ìyí tí ò lè sọ fún ike ni mò ń sọ fún wọn. Ìkan nínú speaker ẹ̀ gan, mo sọ fún ìkan nínú speaker ẹ̀ gan pé wá, Jòbótúlà ti rán ọ̀gá yín o. Ó ní yé yé ló ó lọ́gùn yé ni. Inú àwọn godmother gan tó wà lamẹ́ríkà tó béèrè, a sọ fún wọn. Wọn náà ò believe, ẹ believe bí báwo. Àwọn gan wà náà tó ń ṣépè fún Jòbótúlà o, kò ní dá fún Jòbótúlà, kò ní ṣoríire, ó máa ṣe kíní kúni kíní kan kíní kan. Ọ ti fẹ́ gbẹ kú lórí kíní. Ọ rí wípé gbogbo nǹkan tá à ń sọ yìí, à ń mú evidence wá. Kí ni ìyàwó ilé tẹ̀ ń sọ pé ìyàwó ilé ni, kí ló ń káàkiri pẹ̀lú ọmọ onídọ̀tí yìí fún? Ìyá tó ń sọ pé ó dẹ̀ ń ta cream yìí kẹ̀ fúnra ara ìyá ó fẹnu ra ẹ̀ lanu báyìí, àbẹ́mo báyìí wà ń bẹ́ẹ̀ ni tó sọ wípé òun sọ fún ẹ, àbí àǹtí Tóyìn báyìí wà ń bẹ́ẹ̀ ni tó sọ fún ẹ wípé kóun bẹ́ẹ̀ wá yàn tó sìn mọ́lẹ̀ tó yẹ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. A ní kò lọ gbọ́, wá tún record ìyá onícream tó ń fẹ́ máa pọ́n lé, because o mọ̀ wípé o ti ṣe ìyá yẹn ló bóyá òun ló drag ẹ wálé tó pè ẹ wálé padà pé olórí burúkú, o fẹ́ kó gba property mi, o wá dọ́gbọ́n fẹ́ máa pọ́n lé pé o fẹ́ máa dọ́gbọ́n ṣàpọ́nlé. Ẹni àpọ́nlé nìyá yẹn ò bá jẹ́ lónìí, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ torí owó ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Èèyàn gbọ́dọ̀ ṣe kí ni? Èèyàn gbọ́dọ̀ torí owó ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. On flag show yìí o. Ah, on flag show yìí, ẹ má jẹ́ kó gbé show yìí lọ o. Ẹ bá tẹ love and like, ẹ bá tẹ love and like. Ah, ẹ jẹ́ kí wọ́n máa lọ. On flag show yìí, ṣé show yìí ṣó gbóná ni? Ah, on flag yẹ o. Ah, ṣé show yìí burú ni? On flag yẹ gan. Ẹ bá tẹ love and like, love and like, love and like, love and like, love and like. Àbúyàn lórí show yìí náà, àbí báwo ló ṣe wá rí báyìí? Àbúyàn lórí show yìí kẹ̀. Ṣáàṣì wà ń bẹ̀, ṣáàṣì wà ń bẹ̀. Èpè burúkú ló wá ṣe wọ́n. Ẹ ìwà ní ìwọ lójú dúdú wà á ní ọ̀kan gbòógì bíi ti bàbá ọgbọ́n. Ẹ wà á máa sọ pé ṣé kò níṣẹ́ ni? Àbó ò rí bàbá ọgbọ́n ni ó ń ṣe ẹ́ bíi pé kò ní, ó dẹ̀ ní wọn nínú team ẹ, ṣùgbọ́n ibi ìpàǹpá bíi pé kó o ṣàṣemáṣe kó o fi òun ló fi lé gbogbo wọn lọ. Gbogbo àwọn tó ń support ẹ, irú Madam Suales yẹn tó ń bẹ support, tó máa ń àwọn tẹ́bí ń pa nínú team ẹ, tó máa ń bá ẹ fún wọn lówó.
O tún fi kankan ra. Kí ló wà ní pé kẹjọ help àwọn ènìyàn? Ṣebí ṣe lẹ ṣe fún pé ẹ ń ṣe fún Ọlọ́run? Èwo làbọ̀ wàá mú kẹ́ ẹ mú bí iṣẹ́? Olórí burúkú, ọmọ òṣì kan báyìí ní ẹ, Tòkunbọ̀. Olóṣì, olóṣì, olóṣì láwùjẹ ni ẹ. Ìwọ, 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 ìwọ ọmọ olóṣì tó yọ òṣì lórí báyìí, tó tún ti bọ̀dù, tó tún ti bẹnu. Olóṣì, olóṣì, ata àtàpàrí àfàtàpà àtàrí pọ̀ngbàrà pọ̀ngbàrà. Orí ti jẹrà tán níbi tó ti ń ṣòṣì kiri. Kó má mọ, kó má kó kí ní abẹ́, kó má mọ bus stop, kó jẹ́ pé bó bá ṣe lọ sí Turkey lọ́dọ̀ wọn Ajé Entertainment, tó tún máa mú ọmọ 32 years wá sí UK, tó tún máa ṣe yùngbàyùngbà níbẹ̀. Olóṣì kan nìyẹn báyìí. Lẹ́gbàá má bu àgbàlagbà. Ẹ mi, ṣé mo bú àgbàlagbà ni? Ṣé tó yẹ lọ yẹn flag wa ni? Ó dà, máa caution, máa caution. Ẹ mọ̀ pé mo máa ń gbọ́ correction. Ẹ̀gbọ́n ọ ní ṣé mo bú àgbàlagbà ni? Ẹ má àgbàtà bá bú, ẹ má bínú. Bíi ti bọ̀dà Amẹ́ríkà yìí sọ lánàá, ó búyàn tó tún ní kó má bínú. Orí social media yìí, orí social media yìí, ó lẹ́tìkẹ́. Ah, èébú yìí pọ̀ fún àgbà. Ẹ̀ẹ́, ah, ó dàgbọ́n ní mò ń bú àgbàlagbà. Ah, jẹ́ kí n ti akọ́ṣán ara mi ń gbà yẹn o. Wọ́n ní mò ń bú àgbàlagbà nílòótọ́ o. Ẹ àgbàtà bá bú kó má ẹ àgbàwo náà là ń bú. Ṣé Tókùnbọ̀ ojú mi lọ? Tókunbọ̀ mi báwo? Ṣé Tókunbọ̀ ojú mi lọ ni? Olóṣì kan ni ẹ, ó kàn gbójọjọ́ orí ẹ̀ lọ ní ṣáà rẹ̀ ń tó jù lọ lórí ìkànnì yìí ni. Ṣé àárí màmá kílókọ̀ ẹ̀, màmá Erelu, ṣé màmá yẹn ń ṣẹgbẹ́ ẹ̀ ni? Mọ̀mọ́, please make sure you dá padà pé lẹ́gbàá dẹ́fẹ̀ ìdílé ẹ ọ̀wọ́n tó jù lọ wà lórí ìkànnì yìí, ṣùgbọ́n gbogbo wọn ló fẹ́ kó máa pe òun ní màmá, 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 màmá níbi olóṣì ara, níbi òṣì tó ń ṣe kiri, níbi òṣì tó ń ṣe kiri. Mi ì tiẹ̀ mọ̀ kí ni Monday lẹ́gbàá. Àwa ò ṣe fraka o, educative show làwọn ṣe. Kí àgbàlagbà má bínú sí, kí àgbàlagbà má fi ṣe ìbínú, kó fi ṣe òsùn. Ọ̀rẹ́ sàlẹ̀ sí àbí ọ̀rẹ́. Wàláì, wàláì, tó bá jẹ́ pé bí mo jẹ́ ọ̀kan nínú ẹbí Tòkunbọ̀ ni, ìjọ tó kọ́kọ́ fìdí ra ẹ̀ fúnra rẹ̀ tó fi wọ̀n lórí social media yẹn, ẹ́ wọ́n máa lọ síbẹ̀ báyìí, wọ́n á dẹ̀ wọ́n máa gún lábẹ́rẹ́ ikú pa ni pé ó ti ń trespass, ó ti ń kọjá yìí ẹ̀ lórí social media, tó ti di wípé bó ṣe náà dàgbà yẹn, ó ti ń ṣìdí ara ẹ̀. Ẹ̀ kàn máa rí njọ́ kan, eré lẹ̀ máa pè. Ṣé àwọn kan mo sọ fún yín, òkété fúnra rẹ̀ ó sì máa dín àkàrà lórí social media yìí o. Nígbẹ̀dígbẹ̀ yẹn, á dẹ̀ dọ̀gbọ́n tún ṣe live, èyí máa á tún máa sọ fún yín pé wọ́n ń ṣeré ni, á tún máa tà fún yín lórí ìkànnì yẹn náà. Bẹ́ẹ̀ náà ni olórí jẹrà ẹ àdàgbà jẹrà fù, òun náà sì máa jára ẹ̀ sí wòwò lórí social media yìí. Á jára ẹ̀ sí wòwò lórí social media yìí, á dẹ̀ máa sọ fún yín pé ṣé ẹ̀ tá ẹ̀ tí á ní ṣe bọ́yàn lẹ́sìn rí ẹ̀ tí rí bèlúbèlú ìsàlẹ̀ olóṣì, ibi tí manipulation tó nágbára dé. Ibi tí manipulation tó nágbára dé. I hope mọ̀mọ́ will not sly pé Lẹ́gbàá stone her money after the show. So Alẹ́sì ni, I love this one. Sí ọ̀rọ̀ Ọlọ́run ni àbá Lẹ́gbàá. Ẹ ká máa Mi mọ̀ ṣé ṣáà ṣe sọ̀rọ̀ náà, ṣáà sọ̀rọ̀ ni, a sọ̀rọ̀, a sọ̀rọ̀ ẹ́ Adéyínká ọ̀rẹ́ Saheed ẹ́ Dùkóòsì aya Adéyínká ọ̀rẹ́ Saheed. Ọlọ́run, Ọlọ́run, ṣé ẹ rí i, a gbọ́dọ̀ máa iṣẹ́ rẹ̀ wọn ará bíi ẹni tó bá dúró, ẹni tó bá jẹ́ kó máa ká ní nígbà tó yí ojú padà sí Madam Suale ṣe ni ìgbà tó yójú padà kí madam yẹn má stand lórí orin màmá ọdẹ tún sì ń dọ́gbọ́n, wọ́n tún sì ń dọ́gbọ́n tún pẹ́ ń pẹ́ àgbàlagbà báwo ni ó wá jáde. Ẹ wo irú ohun tó wá fi kàn wọ́n nígbà tó tẹ̀ fi lè sọ pé àwọn ọ̀tá wọn ní HIV, tó wá sọ pé èmi ń ta part, èmi ń ta òbò, èmi ń ta òbò èèyàn, mò ń ta part èèyàn, mo ní pósí. Ṣé yẹ kó lè jà? Ó ní ẹ̀pàgbé mi ká ó jí bọ́ǹbù, ó jí cartridge, orí ní sójà. Ṣé gbogbo yẹn ṣé yẹ kó dẹ̀ ṣé yẹ kó ẹ má bú àgbà òfò níbi ẹ ṣé yẹ kó ṣe kí ni ẹ èèyàn bẹ́ẹ̀ ra nǹkan, ó dẹ̀ bọ́ sórí ayélujára, ó dẹ̀ bọ́ sórí ayélujára, ó ní ẹ̀pàgbó ẹ̀kíní kan, ẹ̀kíní nǹkan ọmọkùnrin ẹ̀ ò ṣiṣẹ́ lẹ́ni tó ń patronize ẹ̀. Bó ṣe ṣe fún Madam Olúṣọlá Yusuf nìyẹn. Madam Olúṣọlá Yusuf tó yẹ pé ọmọ pé o ò lè ṣiṣẹ́ iṣẹ́ kankan àti Nàìjíríà, wọ́n mọ̀ pé nínú àwọn nǹkan tá a sọ ń gbà yẹn, wọ́n mọ̀ pé wọ́n gbé ẹ wá sí hòtẹ́ẹ̀lì boyfriend wọn ńgbà tó ṣì ní boyfriend. Wọ́n mọ̀ pé wọ́n gbé ẹ wá sí hòtẹ́ẹ̀lì boyfriend wọn, wọ́n ti gbé ẹ wá síbẹ̀ rí. Òun ló wá ń ṣe òṣì lórí ẹ wo Madam Olúṣọlá yẹn, wo bí body wọn ṣe jí pépé. Ẹ ọmọ 35 gan, ọmọ 40, ó sì lè máa bá Mọ̀mọ́ Olúṣọlá jáde. Ọdún mélòó ni Ẹ̀nsá Gambo gbà lọ́wọ́ wọn? Ẹ wo bó ṣe gbó bí ilẹ̀ Gálílì. Ẹ̀nsá Gambo ó gbó bí ilẹ̀ Gálílì. Ó dẹ̀ ń wù ú kí Ọlọ́run bá rìn wáìndì ayé ẹ̀ padà. Ẹ mọ Sùlíà tí Ànábì Yusuf tó ṣe kí ni, tó sọ di ọmọ tuntun, tó sọ di òrèké. Tó sọ di òrékè. Òpùrọ̀ àgbàyà ni mọ̀mọ́ rí ni. Olóṣì ni, olóṣì ọmọ kan ni, ó kàn ń bójú àwọn ará Ìbàdàn jẹ́ ni, ó kàn ń bójú àwọn ará Ìbàdàn jẹ́ ni. Ẹ tọ́ba Elégùṣì tó bá lọ contact ẹ̀ tó náà lọ fún lówó kan, ee òòṣà yẹn kàn máa dédé tì ní. Ẹni bó ṣe gbé receipt àwọn ògògò síta, bó ṣe máa gbé kinní ọba Elégùṣì síta nìyẹn pé òun ti contact ọba Elégùṣì, òun flag kinní gan, òun flag kinní gan. Ẹ̀yin people, ẹ fi péjì yìí lẹ̀ náà, ẹ fi péjì yìí lẹ̀. Ṣé mò ń bú yín ni? Mi ò bú yín, ó dẹ̀ má bínú, ẹ kó rí burúkú. Ẹ ọkàn náà rọ̀ pọ̀ tá a sọ sí, a sọ̀rọ̀ sí, a sọ̀rọ̀ sí, torí orí burúkú tó ń ṣe, orí burúkú dẹ̀ ló mú olóṣì ẹ̀ tó fi ń béèrè iṣan. Ẹ àbúyàn bí orí burúkú ló mú olóṣì, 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 àgbà rádaràdà, àgbà òṣì, àgbà òfò, àgbà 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 kọ́mọdé kọ́mọdé má gòkè, olórí burúkú ẹ̀ yìí. Ṣé tó bá yẹ kí bóun ṣe rí nígbà tó wà kékeré lọ́wọ́n àgbà ti tẹ̀ pa, ṣóun gan máa débi tó dé? Àti wípé ó wá débi tó dé náà, owó èpè ló ń gbà, torí látijọ́ tí aláǹtakùn ẹ̀ ti ń ta òwú kò fi rán aṣọ. Ṣé ẹ̀yin wèrè tẹ́ ń gbèdé fún yìí, ṣé ẹ̀yin gan òró orí yín ni? Mo rí pé ẹ̀yin ọmọ ẹ̀ wà ń bí dáadáa, so kẹ́ ẹ lè kó òpìtìpìtì ọ̀rọ̀ lọ fún ìyá yín lé, torí ọmọ ọsàn ló kó gbóngbó bá ìyá ẹ̀. Ọmọ ọsàn ló kó gbóngbó bá ìyá ẹ̀. Èyí tí mò ń kìyà yín ní ìbágbàlagbà o, a kì í bá gbàlagbà lórí platform o. Ìyá yóò ní ṣe oríire. Ẹ̀ǹsàgámbò ò ní gbádùn. Ẹ má jẹ́ kí comment yín, ẹ má jẹ́ kó gbé ohun òkè. Alphabet covenant ni kó máa sọ. Ẹ má bá gbàlagbà.
Òun kàn yóò ló ṣe ọmọ kan, kò fẹ́ gbé ògo òdílé ga, ó wá ń sọ pé òun ògo Ìbàdàn. Bẹ́ẹ̀ yẹn, ará Ìbàdàn bá lọ ṣe bẹ́ẹ̀ páyẹ́ báyìí, ẹ kábùkù bọ́ bá state yìí ni. Ẹ tètè ti ya tápín kẹjá tà sílẹ̀ ilẹ̀ Haúsá. Lẹ́gbàá, ah, Lẹ́gbàá, open the studio phone line, make we call in. Okay, ẹ jẹ́ ṣé ẹ fẹ́ pè wọlé ni? Ó mà lágbára kẹ́. Ẹ jẹ́ ká tẹ nọ́mbà sójú ojú fọ́nrán. Àwọn èèyàn fẹ́, èmi ò mọ̀, èmi rò pé kí n ra máa dájẹ́ nǹkan mi lọ ni. Mo báǹkì, èmi rò pé àwọn, ah, hello.
Dọ́kàsì aya Adéyínká Saidi Lẹ́gbàá.
Ẹ.
Lẹ́gbàá máa bú àgbàlagbà mọ́ náà.
Mi ì bá àgbàlagbà tẹ́lẹ̀, ṣé mo bá àgbàlagbà ni?
Mọ̀mọ́, ìgbà tó bẹ̀rẹ̀ ṣó yẹn, mọ̀mọ́ sìgá méjì péré náà ẹ̀ mú bọ́wọ́ tá a wà báyìí, wọ́n ní mọ̀mọ́ ti wà lórí 61 sìgá tó ti bẹ́ẹ̀ sí.
Kó má bu àgbàlagbà láàárọ̀ Monday. Ṣé kò ní fẹ́ parí pálí ṣúgà?
Àti ìfẹ́ lù sí màmá o. Kó má kẹ̀tẹ̀ kí màmá má lọ wo àgbọ̀nsá àfẹ́ kí màmá lọ kó kùn só ó ti bú jù náà. Ibi tó fọ́ọ̀nì sí jù dúró ẹ̀, èmi àti Last King la máa ń ṣọ́ tébù fúráká ààrẹ sẹ̀ àrórí ẹ̀ gbogbo iṣẹ́ àtúntò sí di ó ti bá gbogbo tébù yìí jẹ́ láàárọ̀ yìí lẹ́ni Monday, ó kọ́ tẹ̀ jẹ́ kó jẹ́ bí Wednesday kó tó bẹ̀rẹ̀ ikú.
Ọlọ́run mi ò mọ̀ kí ni Monday tí máa sọ ẹ nígbà mi gbọ́, wàláì kàbá ń gbọ́, Ọlọ́run, wàláì.
Nàìjíríà tó wà ẹ́ ló fà á náà.
Ẹ mi ò mọ kàlẹ́ndà Nàìjíríà àti Libya papọ̀ mọ́.
Nàìjíríà tó wà ẹ́ ló fà á. Bàbá tébù yìí jẹ́ lẹ́gbàá mọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Má fọ́ tébù yìí. Tébù fúráká yìí ó tó.
Ẹ má bínú. Kẹ́mi Sùlàìmù ẹ̀kọ́.
Màmá nìkan láàárọ̀ kò kùkùtù. Ẹ́ ó ní jẹ́ kí màmá rójú ráyè ṣe justice for kíní ẹ̀ tó bá kiri báyìí.
Justice kìíní kẹ ọwọ́ bá gùn nílé ráyè kọ́ńtàtì ẹ̀ ńgbà tá a bá kì í mọ́lẹ̀ ọba gùn.
Ibi ló wọ́n ní sí jù, màmá kan tiẹ̀ máa padà, á padà ń sìn báyìí. Mo trust ẹ̀, èmi trust ẹ̀ ń sìn, á ti padà bẹ́ẹ̀ because nǹkan tó kó fún yín, ó máa fẹ́ wá dá padà. Tó bá máa fi gbọ́n sí báyìí, màmá ní ojí kúlíkúlí, ìwọ àti yẹnà físà àti lórúkọ.
Kàfàyà.
Kàfáyà, ẹ̀ ìwọ àti Kàfáyà, wọn ó lè ti ṣe ìdí business bẹ́ẹ̀ bí mo bí ẹ ṣe ń jí bọ́ọ̀bù. Ṣé tí ẹ fagbó bá jí bọ́ọ̀bù, ìbò ló ti ṣé lé ló ti fẹ́ lọ lò ó ni? Torí kò yé mi, àbí ẹ̀pà ipò Nàìjíríà ni? Torí àdúgbò kẹtẹ́pà gbòógì yìí kì í ṣe, ó ti pọ̀ ju o. Ẹ ó tún pọ̀ bó wá bó ṣe búmọ̀ yẹn àti ìyàwó àtọmọ ẹ̀ lánàá, máa wò gbà kí ni máa ṣe é tó tẹ́lẹ̀ báyìí.
Ó ti rí pé wọ́n ti ń lọ síwájú ni. Tẹ́ bá sọ̀dí ẹ̀ dáadáa, tẹ́ bá sọ̀dí ẹ̀ dáadáa, ó ń ta lára. Tó bá ti rí pé èèyàn ti ń lọ síwájú, ó máa ń dùn gan. Ẹ̀pà gbóni.
Bóyá ẹ̀pà gbò kí n ra kíní àdódùn yẹn lọ́dọ̀ ẹ̀ mọ́.
Ẹ
ló fà á. Ẹ̀pà gbò, ẹ lọ́ máa bá a patronize màmá o.
Tí màá bá fẹ́ kú, kó kú o.
Ó máa ń ta, ó máa ń fi ata gígún, ó máa fi sínú èèyàn tó ń wúkọ́. Báwo lèèyàn ṣe máa fata gígún sínú house ẹni tó ń wúkọ́? Àbí jáàkì ló ń bá màmá di ewé ni? Torí àdó.
Mo bá ń kí ó máa ṣe ṣòfò yín o.
Báwo lọ sọ sínú yes náà, ṣé mo pa mi ò parọ́ náà? Nǹkan tí máa sọ mo ṣe wà yìí, wàláì, orí ìkànnì ni mo ti rí. Yes na, online láti rí. Kíní ló kọ́kọ́ sọ̀rọ̀, màmá Sadaka Germany ní mọ̀mọ́ send bí i 13 days àbí 12 days sí. Ó kàn ní pé àkóhun content àgbo yìí o, ló bá rí atagúngun ẹ̀ tó ń wúkọ́ báyìí, tó ń wúkọ́ ṣe máa lo atagúngún. Àbí màmá ti ṣe ìjẹ́ tó ṣe ńlá tó ní.
Ó lè Ó ti yàtọ̀ ni.
Láíláí. Ló di ìgbàgbọ́ tọ́rẹ́ mi gan máa bá wọn ta kinní ní Amẹ́ríkà.
Ó ti
Ọ̀rẹ́ mi gan lo ìlẹ̀kẹ̀ ọ̀la ẹ̀ báyìí. Ta ló ń lo ìlẹ̀kẹ̀ ọ̀la online? Ẹ jẹ́ ká wo ẹni tó ti lọ́la ọ̀. Àbẹ́ ìfẹ́ rà, ẹni tó bá fẹ́ ra ìlẹ̀kẹ̀ ọ̀la kan rí mi o.
Ẹni tó náà ń ta ìlẹ̀kẹ̀ ọlà tí ò ṣiṣẹ́ fún ẹ, ṣé ó ṣiṣẹ́ fún ẹni tó ń ta ìlẹ̀kẹ̀ ọlà?
Ọ̀gá ìlẹ̀kẹ̀ ọ̀la ẹ̀.
Ah.
Ah, màmá, Ọlọ́run nìkan ló jẹ́ kí màmá lè make heaven. Àwa àríǹdí kọ́là.
Ẹ àwa sọ pé kìnìún ẹ ṣe fòun lẹ̀ ni o. Ẹ gbogbo ẹ̀yin ọmọ ewé.
Màmá ní a lè jẹ Kàmọ́rù ló wà yẹn.
Gbogbo ẹ̀yin ọmọ ewé, help me greet mama o, mama.
Kàmọ́rù ló wá gbé e. Wọ́n máa ti tàn wá sẹ́yìn
Ah.
lórí kọ́kọ́ màmá ìgbà tí ní ìkọ́kọ̀ tí ẹ pè l'Amẹ́ríkà tó
Ó lẹ́tì, ó lẹ́tì.
Lọ́mọ tó ti ríṣẹ́ yẹn o, ó níbi kan tó ló ti ríṣẹ́ pé ilẹ̀
Ah.
kẹ́ ló lò lọ. Ayé wa bẹ̀rẹ̀ sí ẹ jẹ̀dí òfòwò ni kí ni màmá gan tí màmá
Ó lẹ́tì kẹ́.
ọkọ bá ní òun àwọn ọmọ ẹ̀. Yes na, èèyàn ní ṣífàdó ni máa wò bẹ̀.
Ah.
Wọn ò rí kankan ṣe sọ̀rọ̀ ẹni yẹn.
Ó lẹ́tì kẹ́, ó lẹ́tì kẹ́. Èmi ò mọ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ ṣáàbù má ẹ bá gbàlagbà.
Yes no, wọn lè.
Ẹ má bá gbàlagbà, ẹ má bá gbàlagbà.
Àgbàlagbà tó wá justice. Orí ìfúnpẹ̀ ṣe mọ́ bọ́mọ Bukky Jesse yẹn ṣe ń move pẹ̀lú jet yẹn, ó ti ń wò ó pé pé báwo lọ gba case báyìí tí gbogbo ẹ̀jẹ̀ ń lọ lóríṣiríṣi tó ń di ambassador everything lọ, inú ń bí burúkú. Ọmọ yẹn bá dẹ̀ fi ẹyín ẹ̀yẹn tó bá fi lock màmá pẹ́rẹ́, ó máa fẹ́ ẹyín yẹn bí.
Ìwọ̀nba tó já màmá jẹ bí ìjọ o, bíi 3 minutes tó fi já màmá jẹ bí àbí last week, bí upper last week, màmá ò bọ́nú ẹ̀.
Káwọn ìgò pé àníwò ẹ fẹ́ fi wá tajà ní àwọn ọ̀dọ́ yín.
Bó ṣe rí
Ẹ fi wá kó crowd ẹ ti lọlẹ̀.
Ṣe mọ̀ pé nígbà tí mo sọ fún yín pé nígbà tó rí pé Tóyìn Dó Ọ̀gọ̀ngàn ti ń ta African food, tó rí wípé ó ti ẹ ó wá fún Tóyìn nísìnyí, nígbà tó rí pé Bukky Jesse tuntun gba advert ilẹ̀, ó ti yé yín, ó ti jẹ́ ambassador, ẹ̀rí pé ìgbà iná ẹ̀ṣẹ̀ tí wàá bẹ̀rẹ̀ sí wá fún gọ́nsìn, because kò fẹ́ kí gbogbo èèyàn, kò fẹ́ kọ́ gòkè. Ẹ wá wò, Bukky Jesse lẹ́ni tó gba monetization gbẹ̀yìn lórí ìkànnì yìí.
Kókó ṣe tiẹ̀ kí àwọn yẹn ṣe tó.
Ẹ Bukky Jesse yẹn ṣe gba monetization ni, ó ṣe bẹ̀rẹ̀ sí gbogbo láti gbàtà yìí tí ń gbowó yìí tẹ́ ti ń fi ń yán ògbìn èèyàn lójú, kò sẹ́ni tó bá ń jẹ lọ sí o. Nísìnyí ẹ wá fẹ́ ké, ẹ máa kéku ni, àkékú báyìí ní ìbáka. Ẹ̀yin olóṣì, ẹ̀yin má jẹ má fẹ́ jẹ́ kéèyàn kan ní gbogbo ẹ̀ lè fẹ́ ṣe show kẹ́ má tan monetization yín. Olórí burúkú dẹ̀ ní ẹ̀yin, ẹni anu, ẹni òṣì, ẹni àjírí ní gbogbo yín, ẹ̀yin nkunkun bẹ́ẹ̀ jẹ́ olórí burúkú yìí. Gbogbo yín olóṣì ní yín ló pọ̀ jù nú yín ní òṣì jẹ́ kẹ́yìn náà.
Owó monetization.
Ẹ mo ń gbádùn yín. Bíjà àti Zimama ìyá rílì ò ní dúró wò tán. Ẹ̀hẹ́n, ó dà pé Zimama náà ní advert ilẹ̀, ó yá, ó dà pé Zimama náà ní advert ilẹ̀. So gbogbo kíní yìí ó ń dùn wọ́n.
But ó dà pé màmá gan ti gbàgbé ilé wọn tó wà US wọn.
Ah, ṣó nílé ni, brother mi?
Wọ́n ti gbàgbé.
Ṣó nílé ni? Kò mà nílé.
Ìwọ ló sọ bẹ́ẹ̀, ìwọ ló sọ bẹ́ẹ̀.
Ah. Ah, kò nílé, kò nílé, brother mi. Ah, network yẹn ó ń sísì lọ́dọ̀ yín, àwọn èèyàn dẹ̀ ń gbádùn yín gan o.
Ìwọ
Frambalẹ̀ ti fi rẹ́rìn gan jìnnà.
ló sọ bẹ́ẹ̀.
Ah, network, àwọn èèyàn dẹ̀ ń gbádùn. Ẹlòmíì tó bá fẹ́ pè ẹ, nọ́mbà tó kọlù nìyẹn, nọ́mbà tó kọlù nìyẹn, nọ́mbà tó kọlù lápì nìyẹn. WhatsApp only, WhatsApp only, WhatsApp only, WhatsApp only. Nọ́mbà tó kọlù nìyẹn. Àwa àmì olóbùn. Ẹ bá wa subscribe sí YouTube wa ò lẹ́gbẹ̀ẹ́ òrùrọ̀ ọ̀rọ̀. Bákan náà, ẹ bá wa follow wa ní TikTok. Ẹ lọ follow wa ní TikTok. Ẹ̀yin èèyàn tẹ́, ẹ̀yin tẹ́ wà mí báyìí, tẹ́ bá tún lọ follow mi ní TikTok lẹ́gbẹ̀ẹ́ òrùrọ̀ ọ̀rọ̀, méjì ló wà ń bẹ̀, méjèèjì náà ń tèmi. Tẹ́ bá follow wa, àá tètè ń bẹ̀rẹ̀ sí bá wọn ṣeré ní TikTok bẹ́ẹ̀ yẹn. Bákan náà, ẹ bá wa subscribe sí àwọn badges wa, àwọn badges wa. Subscribe badge ó wà ń bẹ̀, ẹ bá wa subscribe sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Èyí tá a ṣe yìí náà, tá a bá ṣe ìwọ̀n tó fẹ́ pè wọlé o, kọ́ pè wọlé o, ká tó máa lọ.
Ìta ṣe yìí ṣáà ti búyàn jù báyìí. Mi ò rò pa búyàn náà anyway. Mi ò rò lẹ́gbàá má fún wọn ní Nigerian number ẹ o. No, WhatsApp, no, nọ́mbà tí mo ń lò ní Libya náà mo fi ń ṣe WhatsApp. Nọ́mbà tí mo ń lò ní Libya náà mo fi ṣe WhatsApp. Òun mo fi ṣe WhatsApp. Mo mú wálé lẹ́gbàá tí lẹ́gbàá tí mo mọ́ máa fi ẹ̀mí lẹ́gàá. Ẹ ṣé gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn tó fẹ́ pè, ẹ ká máa lọ. Ẹ jẹ́.